Tá a bá tún lé lọ́dún, orin ọpẹ́ ló yẹ ká máa kọ sólúwa. Tá a bá sì tún fojú rọ́jọ́ abíni, orin yìí ló yẹ ká kọ sọ́ba ṣẹ̀dá. Púpọ̀ ní òmọjọ́ ìbí mọ́, ọ̀pọ̀ ló ti lọ sọ́run láì gborúkọ wọn. A ò fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Olódùmarè ga ni. Ọmọ lọ́jọ́ ìbí èní yẹ ẹlẹ́gàn lójú. Adékójọ Israel Adébáyọ̀ Àlàdé ló lọ́jọ́ òní o, ló tún wá mọ́pẹ́ wá bọ́ba àpèdáhùn ni. Wẹ́ríwẹ́rí ọmọ dákedáke, kábíyọ́ kò sí ọba ṣòro fìjà lọ. Ẹni bá ní o má ṣàmọ́dún, inú abímọkú kì í dùn dọ́jọ́ alẹ́. Irú igi tiwọn ni kó máa ṣoje lára. Bá a sì rẹ́yìn ọkọ èèyàn kan tó ní kó má ṣe délẹ̀ kan ìlérí ńkọ́, irú wọn ni kó máa jì sọ́fìn. Adébáyọ̀ Àlàdé, jẹ́ kí n wá bá ẹ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ Èrúwà òjòkó, àgbẹ̀dúdú orí òkèlè, ọmọ òdòdó bàbá ẹ̀wù ìlẹ́ o, ọmọ akéré fọba ṣúra. Ẹ̀yin lọ́mọ àkùkọ gàgàrà tí ń kọ lérúwà, àgbẹ̀ ní dájọ́ ọrú wọn. Àlùkò àsìdátọ́ lọ́sà, lékelèké gbàràdá ní dájọ́ aṣọ funfun. Ẹ̀yin lọ́mọ agbérelé lọ́ọ́ dáró, àlùkò relé lọ́ọ́ kó sùn, lékelèké relé lọ́ọ́ kẹ́fun. Ẹ̀yin lọ́mọ òkè àdúró bọ, òkè àbẹ̀rẹ̀ bọ, àbọ̀ fọ̀hùn, ṣebí rọ bàbá tí lọ́mọ bá ṣẹ́kù, òdòdó bàbá ẹ̀wù. Àlàdé olówó orí ọkọ àmọ́ pé ọdọọdún ni pápá ń jó, ọdọọdún lòbí ṣòwò àṣejèrè, ọdọọdún lẹ̀wà ń wà, ọdún ayọ̀ ló sì máa ṣe. Lágbára ọba tó láyé, ìwọ ò ní dẹni ẹ̀dá ń fètì ẹ̀gàn pè.